Ajìjàgbara nni Sunday Ìgbòho yóò gbé ẹjọ́ tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn wọ́gi lé lọ sílé-ẹjọ́ tó ga jù lọ fún ìdájọ́ òdodo. Èyí ni ohun tí a ó máa gbé yẹ̀wò lórí ìròyìn Gbé Yẹ̀wò èyí tí a ó máa tẹ́tí gbọ́ lórí ìkànnì Drive TV fún tàkókò yìí. Èyí wáyé lẹ́yìn tí ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn wọ́gi lé ẹjọ́ lórí 20 bílíọ̀nù owó náírà tí ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ pa láṣẹ fún iléeṣẹ́ ikọ̀ DSS pé kí wọ́n san fún Olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bíi owó gbà-má-bínú. Èyí ò kúkú bá Sunday Ìgbòho lójijì. Lóòótọ́ ni Sunday Ìgbòho lulẹ̀ nílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn, ṣùgbọ́n èyí ò fa ìrẹ̀wẹ̀sì tàbí ìpayà ọkàn fún Sunday. Níṣẹ́ ló ní òun ó gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ tó ga jù lọ fún ìdájọ́ òdodo. Tí a kò bá gbàgbé, a ó rántí pé lọ́dún tó kọjá ní ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ṣe ìkọlù sí ilégbèé Olóyè Sunday Ìgbòho Òòṣà lọ́nà tí ò bá òfin mu nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n sì ba gbogbo dúkìá rẹ̀ jẹ́ láwọn dúkìá olówó ńláńlá, olówó iyebíye, tí wọ́n sì rán ẹ̀mí àwọn èèyàn méjì kan lọ́rùn alákejì. Ṣé tí wọ́n bá wáá ba nǹkan jẹ́, ṣé kò wáá yẹ kí wọ́n san owó gbà-má-bínú fún Sunday Ìgbòho? Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, níṣẹ́ ni wọ́n tún gbójú aágan sí i bíi aláìláròjinlẹ̀. Tí ẹ̀dá bá kú lẹ́rìí ọkàn, yóò kúkú dá onítọ̀hún láre. Onídàájọ́ Hasan ní lóòótọ́ lòún gbà pé wọ́n ba ilé Sunday Ìgbòho jẹ́ tí wọ́n sì pa èèyàn méjì, ṣùgbọ́n èyí kò tó kí ìjọba san owó kankan fún un. Ọ̀rọ̀ rèé o lẹ́nu ẹni tá a pè lọ́jọ̀gbọ́n. Nígbà tí ẹ̀mí èèyàn wàá jọ wọ́n lójú ńkọ́, àwọn olùṣebi gbogbo wọ̀nyí. Ó mà ṣe o, àwọn apọmọlẹ́kúnjayé gbogbo. Àfi kẹ́lẹ́dùà gbà wá lọ́wọ́ irú wọn. Níṣẹ́ ni wọ́n tún sọ pé kò sí òdiwọ̀n tí ilé-ẹjọ́ náà lò láti fi bu iye owó fún Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ló ní kò sí ẹ̀rí ìwádìí àyẹ̀wò òkú tó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ikọ̀ àjọ DSS ló pa àwọn èèyàn méjì nílé Sunday Ìgbòho. Agbẹjọ́rò fún ajìjàgbara ní Sunday Ìgbòho, amòfin àgbà Yomi Aliyu SAN, wí pé adájọ́ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn sọ pé lóòótọ́ ni òun rí i pé wọ́n ba nǹkan jẹ́ nílé Sunday, àmọ́ Sunday Ìgbòho kò lẹ́tọ̀ọ́ sí owó gbà-má-bínú kankan. Tí wọ́n bá ń ṣe iṣẹ́ wọn pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run, kò yẹ fún ikọ̀ àjọ DSS láti lọ́ọ́ ṣe ìkọlù náà sílé Sunday Ìgbòho láago 1 òru ọjọ́ náà. Èyí kò bójú mu, kò sì bá òfin mu rárá. Wọ́n tún ní kí Sunday mú ẹ̀rí àyẹ̀wò òkú àwọn èèyàn tí wọ́n pa ọ̀hún wá. Ẹ dákun, ṣé òkú àwọn èèyàn tí àwọn ikọ̀ àjọ DSS gbé lọ pẹ̀lú wọn lọ́jọ́ náà àbí òmíràn? Ẹni agbójú okùn lé òkùnkùn jẹ́ ní igba. Ẹni tí ó yẹ ká máa wò lójú fún iṣẹ́ òfíntòtó pẹ̀lú òtítọ́ ní àjọ DSS, ṣùgbọ́n èyí tí wọ́n ṣe lọ́rọ̀ Sunday Ìgbòho yìí kù díẹ̀ káàtó. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní kò sí ìdí fún ilé-ẹjọ́ láti ní kí iléeṣẹ́ àjọ DSS san 20 bílíọ̀nù náírà fún Olóyè Sunday Ìgbòho gẹ́gẹ́ bíi owó gbà-má-bínú. Èyí ló fà á tí Sunday Ìgbòho tún fi dìde ńlẹ̀ gẹ́gẹ́ bíi ọmọ akin tí kì í ṣojo. Ó ní òun yóò gbé ìgbẹ́jọ́ náà lọ bá àwọn adájọ́ tó tún ga jù lọ fún ìdájọ́ òdodo. Amòfin àgbà Yomi jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n kóra wọn ní ìjánu nítorí pé Yorùbá kì í ṣe oníjàgídíjàgan. Ó ní kò sí ìgbà kankan tí Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fi jàgídíjàgan tàbí rògbòdìyàn ṣe ètò ìpolongo ìpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá. Ó tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé.
Ìran Yorùbá kì í pa ara wọn tàbí sá ara wọn lọ́gbẹ́, nítorí ìran ọlọ́pọlọ pípé ní ìran Yorùbá jẹ́. Ǹjẹ́ ta ni yóò tún lulẹ̀? Ṣé ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn ni nípasẹ̀ àjọ DSS tàbí ajìjàgbara nni Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà? Ẹ kú ojú lọ́nà. Ìròyìn rèé, ẹ gbé e yẹ̀wò, ẹ lè fi èrò yín ṣọwọ́ sí wa lórí ìkànnì wa Drive TV. Láti tún máa gbádùn ìròyìn Drive TV lóòrèkóòrè, ẹ gbìyànjú láti subscribe sí YouTube channel wa, kí ẹ sì máa follow Facebook page wa àti other social media network wa. Ó dìgbà kan náà.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.